Lọ. Wàláyé àwọn tó jù mí lọ. Wàláyé àwọn tó jù mí lọ. Mo ń ṣàpọ́nlé
fáwọn tó wà lẹ́yìn mi.
Mo ń ṣàpọ́nlé
fáwọn tó wà lẹ́yìn mi.
Ọmọdé tó rí mi fi
àgbàrú ẹ̀ bóyá.
Àwọn tó jù mí lọ.
Mi ò kéré wọn fi.
Mo ń ṣàpọ́nlé
fáwọn tó wà lẹ́yìn mi. Ọmọdé tó rí mi fi àgbàrú ẹ̀ bóyá.
Àwọn tó jù mí lọ.
Mi ò kéré wọn fi.
Àwọn tó jù mí lọ.
Mi ò kéré wọn fi.
Mo ń ṣàpọ́nlé
fáwọn tó wà lẹ́yìn mi.
Mo ń ṣàpọ́nlé
fáwọn tó wà lẹ́yìn mi.
Mo ń ṣàpọ́nlé
fáwọn tó wà lẹ́yìn mi.
Ọmọdé tó rí mi
fi àgbàrú ẹ̀ bóyá. Àwọn tó jù mí lọ mi ò kéré wọn fi. Mo ṣàpọ́nlé fáwọn tó wà lẹ́yìn mi. Ọmọdé tó rí mi fi àgbàrú ẹ̀ bóyá.
Ẹ má láàrin fi o.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa mùsùlùmí tí ẹ̀ ń wò wá jákèjádò gbogbo àgbáńlá ayé, kí Ọlọ́run àti àlàáfíà Ọlọ́run kó wọn bá gbogbo yín lápapọ̀ ní gbogbo àyíká yìí tí ẹ ti ń wò wá. Èmi ọmọ ìyá yín tí mo jòkó ní iwájú yín ní èní, orúkọ mi ni Muhammad Al-Qasim Ajanasi Maulana Asadul Wa'izin. Naam, àlàyé ṣókí ni mo fẹ́ ṣe lérí ọ̀rọ̀ àlùfáà wa àgbà Maulana Fadilatu Sheikh Ahmadu Labib Al-Argbaji, bàbá wa àgbà ní Àgbàjì, kìnìún Àgbàjì, lérí ọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ láàrin gbogbo àwa mùsùlùmí. Kí ni ọ̀rọ̀ náà? Nígbà tí èmi àti Maulana Asadul Waizin tí à ń ṣe prógrámù kan nù lé níjó ní táwa ń sọ̀rọ̀ Maulana Sheikh Ahmadu Labib, so ẹnu wá gbé mi nígbà tí mo dákọ Sheikh Labib tán tí mo fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ wọn láti jẹ́ kí Maulana sọ̀rọ̀ lérí ẹ̀. Eríṣiríṣi awuyewuye ọ̀rọ̀ ní tí wọ́n ń rí lómi tí ń pè mí, àwọn tí ń rí ọ̀pọ̀lọpọ̀ kinní yẹn láti ijọ́ tí mo ta ti ṣe fídíò náà. Wàláhì làzim, ìyìn gbọ́ fídíò oníjọ́ náà, but nígbà tó tóbi ijọ́ kejì wọ́n ti upload fídíò yẹn kí n tó láǹfààní àti gbọ́. Bí mo ti wá gbọ́ lọ́kàn ara mi, aksamtu bil Qur'anil Karim, aksamtu billah, bí mo ti gbọ́ fúnra mo ti underline àárín yẹn pé ah, àárín yìí mistake ni o, ẹnu ló gbé mi láàrin yìí o. Àmọ́ èèyàn mélòó ní ìmọ̀ ṣàlàyé fún pé ah, ẹnu ló gbé mi. Àmọ́ nítorí àwọn haditha tí ń ṣẹlẹ̀ lọ́wọ́, so mo fi ní àwọn mọ̀ṣùgùláàtì kọ̀ọ̀kan ní bá ti yanjú ọ̀rọ̀ náà fúnra mi láti ìjọ Sátọ̀dé. Àmọ́ ní àná, àlùfáà wa àgbà Sheikh Ahmadu Labib Kìnìún Àgbàjì ìjọba one, wọ́n wá ṣe prógrámù kan ní ìrọ̀lẹ́ àná. Àwọn tí wọ́n jẹ́ eléríire tààrà tí wọ́n sì fẹ́ dáadáa fólú ẹ̀, wọ́n wá líǹkì prógrámù yẹn sí mi, wọ́n wá wò ó. Àmọ́ ẹnu nǹkan tí mo kàn fẹ́ underline ẹnu prógrámù yẹn ni pé Mawlana Sheikh Ahmadu Labib wọ́n sọ ọ̀rọ̀ méjì kan. Wọ́n ní ọ̀rọ̀ táwọn fẹ́ sọ yìí, àwọn fẹ́ clarify nǹkan méjì. Wọ́n sọ ti Mawlana Asadul Waizi náà lẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn ní ẹlẹ́ẹ̀kejì, ọmọ kéwù rẹ̀ yẹn, ọmọ Jackman yẹn, ó rí mi fín. Bí mo ti wá gbọ́ kinní nì òru mọ́júmọ́ àárọ̀ yìí, mo gbọ́ kinní yẹn wá tọ́ọ̀tì mi gan pé nǹkan tí mo sì láhàzọ̀ tí mo ṣàkíyèsí ẹ̀ ń jọ tí jọ́ kejì ìjọ́ tá a ṣe prógámù yìí tí mo gbọ́ tán, nǹkan tí mo fọkàn sí rèé o. Àfọkànsí mi jọ náà gẹ́gẹ́ bí ìbànújẹ́ tó wà láàrin pé báwo ni àwọn yóò ti mọ̀ pé kinní yìí kìí ṣe kí mo fi tàbùkù wọn, mistake ni. Mo wá rí i pé kinní òun ló padà wá ṣẹlẹ̀ yìí. Láwùsù tí bàbá wa gbà ìjọba tán wá lò ní pé ọmọ yìí rí mi fi, mo rí i pé odidi bọ́dìn ńláńlá ni ló jẹ́ lérí mi.
So àfi kí n jáde fúnra mi báyìí láti fi address issue náà, so kí n lè ṣàlàyé fáyé, torí mo ti rí pé personal issue ni. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé Maulana Sheikh Ahmadu Labib àti gbogbo àwọn olólùfẹ́ káàkiri àgbáńlá ayé tá a bá ń gbọ́ ọ̀rọ̀ mi yìí, alákọ̀ọ́kọ́ ni pé tí ẹ bá wo nǹkan tí mo kọ̀ dámọ̀ síwájú kí n tó dá orúkọ wọn, mo ní Maulana Sheikh Ahmadu Labib, bàbá wa àgbàlagbàjì. Mo tún wá fi sí lẹ́yìn pé kìnìún àgbàjì. So èyí tó ṣẹlẹ̀ láàrin ni ẹnu ló gbé mi bàbá, ẹnu ni, wàláì tàláì. Kì í ṣe pé mo fi tàbùkù Sheikh Labib. Èmi kì í dẹ̀ tàbùkù àfa kankan rárá rí, ẹ̀yìn tàbùkù àfa kan, èmi kì í tàbùkù àfa kankan, torí Mọ̀lánà Sheikh Labib yìí, aṣáájú ni wọ́n tí wọ́n yẹ ṣaṣáájú kéke inú ẹ̀sìn, wọ́n yẹ ṣaṣáájú kéke inú ayé, wọ́n yẹ ṣaṣáájú kéke inú Islam. Àfa àgbà ni wọ́n nu dáwà nílọrin tá a wáyé àti ní gbogbo ilẹ̀ Yorùbá àti káàkiri ayé. Torí ìdí eléyìí, Sheikh Ahmadu Labib, èyí tí mo kàn ṣàlàyé yìí, àforíjì mo fẹ́ tọrọ lọ́wọ́ Sheikh Ahmadu Labib pé ẹnu ló gbé mi, ẹnu ni. Gẹ́gẹ́ bá a ti mọ̀ pé èèyàn ò lè máa wa mọ́tò lọ lójú ọ̀nà, kọ́ ọmọ wa lọ geere, kọ́ ọmọ lọ geere lójú ọ̀nà láì ní kan pọ́tò, kò sọ́gbọ́n yìí ó já sí kòtò. Kòtò èyí tí mo já sí nì tó kángun sọ́dọ̀ yín Sheikh Ahmadu Labib, ẹ dákun, ẹ foríjì mi, torí mo mọ̀ pé Sheikh Ahmadu Labib wọ́n foríjì mi. Ó sì dá mi lójú pé bí kinní yìí bá ti ń dọ́dọ̀ wọn, bàbá ò mọ̀ foríjì mi straight, nítorí pé Sheikh Ahmadu Labib ń bẹ nù àáfàá ṣáájú tí wọ́n ń fẹ́ káwọn ọmọlẹ́yìn máa bọ̀ wá. Ẹni tí ń bá ń máa ń láhàdọ̀ Sheikh Labib tí sì ń rọ́kọ́ bá àwọn yóò mọ tí mò ń sọ yìí. Wọ́n ń bẹ nù àáfàá tí wọ́n máa ń fẹ́ káwọn ọmọlẹ́yìn máa bọ̀ wá. Wọ́n á máa sọ lọ́pọ̀lọpọ̀ gbà ìdá ẹni program tán bá lọ, tọ́mọ kékeré kan bá ṣe program wájú wọn, àbáwọn kan táwọn náà ń bọ̀ wá di nǹkan lọ́la, wọn á wá ṣàdúrà fẹ́ ni wọn wá pọ́n lé tààrà, wọn tó pọ́n lé kọjá ibi tóun gan rò pé òun dé. Wọn wá ní òsín tá a fi ń ṣerú eléyìí, tá a bá di legend tán, irú àwọn eléyìí lẹ́ẹ̀lẹ́ máa yin jùhúdù wa. Àbẹ́yọ̀ kan tẹ̀mí tí Sheikh Ahmed Labib wọn èyí kàn fẹ́ ń bẹ̀ ni pé mọ́tò orí pọ́ńbọ̀ wa lẹ́yìn kọ́ wá lẹ́yìn òsì. So torí ìdí eléyìí, bàbá wa àgbà Sheikh Ahmadu Labib, nǹkan mẹ́rin tó tóbi jù lọ́dọ̀ yín, tó sì tóbi jù lágbàńlá ayé ni mo fi bẹ̀ yín láàárọ̀ yìí. Alákọ̀ọ́kọ́ ni Ọlọ́run, mo bẹ̀ yín pẹ̀lú orúkọ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, mo bẹ̀ yín pẹ̀lú orúkọ Ànábì Muhammad. Ẹlẹ́ẹ̀kẹta, mo bẹ̀ yín pẹ̀lú orúkọ Al-Qur'an. Ẹlẹ́ẹ̀kẹrin, mo á bẹ̀ yín pẹ̀lú orúkọ Islam. Ipe èyí tí mo ṣe ní ìfikéré yín o, ìyẹn dẹ̀ fi tàbùkù yín. Ẹ dákun torí Ọlọ́run, ẹ foríjì mi. Ibi Muhammad Al-Qasim, ẹnu ló gbé mi. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yà fífa Ànábì Muhammad, ẹ fi ọlá gbogbo àwọn àlùfáà tí wọ́n tẹ̀lú ìtẹ́ gbaṣẹ́ fún, mo tún fọlá àwọn bẹ̀yìn, ẹ fi foríjì mi, ẹ dáríjì mi. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Bẹ́ẹ̀ni, so ti أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستهديه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله. Ní airport, mo tún wà ń bí, mo tún wà ní airport ń bí, inshallah. فلا هادي. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى. ونصلي ونسلم على حبيبنا ورسولنا وقدوتنا محمد بن عبد الله وعلى آله وصحابته ومن والاه. A kí gbogbo àwa mùsùlùmí jákèjádò gbogbo àgbáńlá yìí, bẹ́ẹ̀ la kí gbogbo àwọn àfáà wa pátápátá nínú Zumratul Muminin tí a jẹ́ oníláwà ní káàkiri àgbáńlá ayé. À ń kí yín, Ọlọ́run jẹ́ ká rí gbogbo yín pẹ́. Gbogbo àwọn àfáà wa pátá la kí, bàbá àgbàlagbà jì, Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́. Bàbá wa tòní, Sheikh Muhammad Awwal Ọláyínká Babalágbàjì, Ọlọ́run jẹ́ ká rí wọn, tí wọ́n jẹ́ olórí gbogbo Sùmùrà káàkiri àgbáńlá ayé lónìí. Ọlọ́run jẹ́ kẹ́mi ogun. Bàbá àgbà ní amúnigun, bàbá wa àgbà lámúnigun tòní, Ọlọ́run jẹ́ á rí pé. Bàbá lárọ̀, Ọlọ́run jẹ́ á rí pé. Gbogbo àwọn bàbá ọlọ́rẹ́, Ọlọ́run jẹ́ á rí pé. Bàbá ló tùkú, bàbá ń pàkátà, bàbá ń gbàdé òrí, bàbá ní lálápá, bàbá lókùtà gidi, bàbá lálóore, Bàbá wa àgbàlẹ́lẹ́lẹ́ lálóore, gbogbo àwọn àfa wa la kí, gbogbo yín ni a kí pápátá. Àdẹ̀ ń tọrọ àforíjì ní ọwọ́ yín tí gbogbo ẹ̀yin Ikhwan, ẹ̀yin Shababu Zumra pápátá tẹ́ ń bínú, ẹ̀yin lọ́ọ̀yà, àwọn lọ́ọ̀yà nù wa ti dìde tí wọ́n jẹ́ lọ́ọ̀yà. Alhamdulilayi, àṣà léèyàn tó pọ̀ tó báyìí, àwọn lọ́ọ̀yà, àwọn olówó, àwọn èèyàn pàtàkì, àwọn ọmọ Sùmùrà, wọ́n ti nàró. Wọ́n ti bọ̀bọ̀ yìí, àwọn ti pè lẹ́jọ́, wọ́n ti pè lẹ́jọ́ sí Ọ̀yọ́ State, wọ́n ti pè lẹ́jọ́ sí Lagos State, wọ́n ti pè lẹ́jọ́ sí Kwara, wọ́n ti wá pè lẹ́jọ́ sí Abuja. Ẹ̀wùn kan lẹ́nu àná sóni, mo ti wá wà ní airport báyìí, mo ti ń lọ Èkó báyìí, a fẹ́ lọ yanjú ọ̀rọ̀ yìí. Ẹ dákun, ẹ jẹ́ àfọwọ́wọ́nù. Tá a bá ti gbé ọmọ yìí, àti gbé Sheikh Adam Abdullahi Al-Ilory. Tá a bá ti gbé ọmọ yìí, àti gbé Babalágége tòní, alimudir mudirul khair, Habibul Malayin, olùdúró tí iṣẹ́ bàbá rẹ̀, bàbá wa àgbà Mudiru Markaz, ẹni tí ó dúró tí iṣẹ́ bàbá rẹ̀ lójú méjèèjì, tí inú gbogbo àwọn sùnmùrà sì ń dùn pé ah, ọmọ gidi lélẹ́yìí fún bàbá rẹ̀. Tá a bá ti gbé ọmọ yìí tó sọ̀rọ̀ kọ̀rọ̀ yìí, tó sọ pé àwọn sùnmùrà pé wọ́n ń jaja, kọ́dà àwọn tó ń jẹ mọ́sùn, kọ́dà àwọn tó ń jẹun tó jaja lọ yìí, wọ́ọ̀dù yẹn lágbára lóòótọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká fọwọ́ wọnú, ẹ jẹ́ ká yànda rẹ̀, ẹ jẹ́ ká yànda rẹ̀, torí pé gbogbo àwọn tí wọ́n jẹ́ jahabis min al-markaziyyin min biladina hadha lórí wa yani wa wal kharij fi kulli rubu' al-alam, gbogbo wọn ti pè, wọ́n dẹ̀ ti bẹ̀ wá pé ká jọ nítorí Ọlọ́run, pé ká dákun torí Ọlọ́run, ẹ jẹ́ àfọmọ náà lẹ̀, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká fọmọ náà. Ibi mítìnì ni mo ti kú nísìn, ibi mítìnì mo ti kú báyìí. Ẹ dákun torí Ọlọ́run, ọ̀rọ̀ tó èyí tó lè kárí ni ló jẹ́ kí n ṣe báyìí. Ẹ dákun torí Ọlọ́run, Ọlọ́run bá wa dúró ti kálukú yín, yóò bá wa dúró tì yín. Ní aago 11 gẹ́gẹ́ ni kíní flight yẹn, so òun ni mo fẹ́ lọ yìí, bàbá mímú Alimalawi, so àjọ ń lọ ni. Ayyakumullah, a'anakumullah, a'anakumullah, A'anakumullah.
Gọ́ọ̀mẹ̀ntì. Ṣe dáadáa yá?
A'anakumullah.
Ẹ ṣeun.
A'anakumullah.
Ṣe é dé ni. Ẹ̀rí bẹ̀ fún àná.
بخير وسلام نزولكم، حياكم الله، حياكم الله، حياكم الله.
Sí àná àwọn tí kò mú àwọn ọ̀ràn kan pé àwọn èèyàn tuntun tún dé.
الحمد لله خيرا.
Bàbá mi, ṣe dáadáa lọ́wọ́ lọ́wọ́ sà ẹ̀lẹ́ ẹ ṣeun tó máa sà.
Bàbá wa Alimalawi, Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́ o, jẹ́ kí wọn àwọn náà fẹ́ wọ bàálù báyìí. Ọlọ́run bá sọmọláyọ̀, àjẹfẹ́ rìn ní gbogbo sùnmùrà. Ẹ dákun tó Ọlọ́run, ẹ foríjì ọmọ náà, ẹ foríjì ọmọ náà, ẹ dákun tó Ọlọ́run, ẹ yá foríjì ọmọ náà. Wọ́n ló ti jáde, bàbá ń Bàrígà, wọ́n ti pè mí, wọ́n làwọn send link rẹ̀ sí mi, àwọn náà ti bẹ̀bẹ̀ pé kò pè wá lóko kókó mọ́ o, pé kò láǹ jaja o, àjaja o, a sì jẹ́ tí ó jaja lọ. Gbogbo sùnmùrà àjaja, ẹ dákun, ẹ jẹ́ dáríjì, ẹ dákun tó Ọlọ́run.
Ẹ̀yin ọkọ mi yìí sára yìí kì í ṣe sùnmùrà, ẹ̀yin ọ̀sọ́ pé ń jẹjẹ.
Ọmọ kan nínú àwọn ọmọ wọn ó jáde, ó ní pé tó máa jẹun sọ yé pé sùnmùrà sọ pé kéèyàn máa ń jaja, síbẹ̀ yìí ń jaja, síbẹ̀ yìí ń sàṣẹ jẹ, síbẹ̀ yìí ń jẹ́ tó jaja lọ. Ó wá ní sábùkù lè záàlì ni ó sì ń àwọn yẹn dẹ̀ ti gbàgbé pé àwọn afẹ́ bàjá pé kápẹ́ lẹ́jọ́ pé ó tá ní sí méjì sùnmùrà káàkiri àgbáyé àti wàá ń bẹ̀bẹ̀ òun ni mo máa ń bẹ̀bẹ̀ lórí fídíò pé kán dàgbé kán bá foríjì, because ọmọ màkàsí ni. Bàbá sì ti gbé àti gbé Sheikh Adam, bàbá ti gbé ẹgbẹ́ mudir, kán dàkún kán wọ́n sábà foríjì.
Ọlọ́run kò forí jì gbogbo kàkà sí sábùkù lè sáà.
Bẹ́ẹ̀ ni.
Àbá wa alágbọ̀ọ́yé aláwìyé alá.
Ẹ dákun, bó ti rí nù gbogbo ẹ̀yin jẹ̀mọ́ wa torí Ọlọ́run, ẹ dákun, bá a dáríjì, ẹ bá foríjì ọmọ náà, ẹ bá foríjì kí á gbà pé ó sì sọ, ó ti jáde.
This man wey pack come come back come carry that cow.
Ó ti jáde Ó ti bẹ̀bẹ̀ pé ká foríjì òun. Tó fi mọ́ nísìn náà ni kánú àwọn afáwa àmọ̀fẹ́, afáwa Ọládọ́gba Abdulhakeem láti ìlú Ọ̀ṣun, Wọ́n ti send kan sí mi nísìn tí ọmọ kéwu atáyéṣe tó ṣe àṣemáṣe pẹ̀lú ọ̀rọ̀ tó bó ṣe gbẹ́nu sí mi. Wọ́n lòun náà ti bẹ̀bẹ̀, wọ́n ti send ẹ̀ sí mi. Wallahu ghafurur rahim. Subhana rabbika rabbil izzati amma yasifun. Salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.